Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Ẹwà èdè.
Kámúra ká ṣẹ̀sìn dáadáa, kámúra ká ṣẹ̀sìn dáadáa, kámúra kámúra ká ṣẹ̀sìn dáadáa, kámúra ká ṣẹ̀sìn dáadáa. Ibi tí à ń lọ mọ́tò débẹ̀, kámúra ká ṣẹ̀sìn dáadáa. Ibi tí à ń lọ kẹ̀kẹ́ ò débẹ̀, kámúra ká ṣẹ̀sìn dáadáa. Kámúra kámúra ká ṣẹ̀sìn dáadáa, kámúra ká ṣẹ̀sìn dáadáa. Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. A kí yín nílé lóko lájò lẹ́yìn odi níbikíbi láyèkáyè tí ẹnìkọ̀ọ̀kan yín wà ní dédé àsìkò yìí. Orúkọ mi kò yí padà rí, Àdìó Shakir ọmọ Adéṣíyàn, bàbá Hanifa Abu Hanifa Abu Hanan. Adúpọ̀ pé òkun lọ́dọ̀ Ọlọ́run ọba Allah lórí bí ó ti ṣe ṣe ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Àgbápá àpá ṣe é gbé, àgbẹ́sẹ̀ ẹsẹ̀ náà ó ṣe é gbé, alanu ẹnu ṣí, bẹ́ẹ̀ ni a sì mí ní ìrọ̀rùn. Ta ni ó yẹ kí a fún lọ́pẹ́ rẹ̀ bí ìbá ṣe Ọlọ́run ọba Allah? Adúpẹ́ ọ̀pọ̀ òkun fún Ọlọ́run ọba lórí bí ó ti ṣe ṣe tí gbogbo rẹ̀ ó fi ń já sí ìrọ̀rùn báyìí. Ara kí yín ní ibikíbi láyèkáyè tí ẹnìkọ̀ọ̀kan yín wà. Ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú kíkí àwọn ẹni tí Ọlọ́run ọba lò láti jẹ́ kí Sunna TV Yorùbá yìí kí ó máa bẹ, torí bí ò bá sáwọn kò sáwà, bí ò bá sì sí ẹ̀yin tẹ́ wà lẹ́kọ́ kò sí Sunna TV Yorùbá. Ǹjẹ́ torí náà ẹ jẹ́ kí àwọn bàbá wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Alhaji Abdulrazak Sefu Saka Àríkọ́ṣe, àti àwọn àbúrò wọn Alhaji Musa Sef Saka Àríkọ́ṣe, àtàbúrò wọn bákan náà Alhaji Yakub Sefu Saka Àríkọ́ṣe. Gbogbo wọn yìí tẹ́ bá ti ń gbọ́ Sefu Saka Àríkọ́ṣe, ẹ ti mọ̀ wípé àwọn ọmọ bàbá wa olóògbé Alhaji Sefu Saka Sefudin Saka Àríkọ́ṣe Super, tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Àjàrà, tí wọ́n sì pẹ́pẹ́pẹ́ ní ìlú Àjàṣẹ́, kí Ọlọ́run ọba kó tó pè wọ́n sọ́dọ̀, kí Ọlọ́run ọba kó jẹ́ kí ládàá ilé ìta ń ṣe yìí kó mọ̀ lọ bá bàbá yìí ní sàárè pẹ̀lú ògo Ọlọ́run. Àlìjánà Firdaus ní kí Ọlọ́run ọba kó jẹ́ kí ọ̀rọ̀ wọn kó parí sí, àtàwọn àtàwọn náà tá ń bẹ láyé, kí Ọlọ́run ọba kó jẹ́ kí agúnlẹ̀ sí èbúté dáadáa. Atara bẹ́ẹ̀, a kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ olóòtú àgbà ní iléeṣẹ́ Sunna TV Yorùbá níbí, bàbá wa Abdulrahim Sheet Sani, tí wọ́n jẹ́ doctor ní ibí yìí, kí Ọlọ́run ọba Allah kó jẹ́ kí gbogbo iṣẹ́ ìṣe wọn kí oore títí ń bẹ̀ ń bẹ̀ kó má bàjẹ́, àpadà sáìdá kí Ọlọ́run ọba kó má jẹ́ kí wọ́n rí o. Àtẹ̀yìn tí ẹ̀ ń gbọ́ mi, ẹ káàbọ̀ sórí ètò Ẹwà Èdè lọ́jọ́ tòní. A ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìmọ̀ràn òòjọ́. Kí la rí fún ara wa lónìí? Ẹ jẹ́ ká jọ gbọ́.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò.
Ẹ jẹ́ ká rántí ikú nínú gbogbo ohun tá a bá ń rò lọ́kàn. Ká rántí ikú o nínú gbogbo ohun tá a bá ń rò lọ́kàn. Torí pé ọjọ́jọ́ kan ń bẹ tẹnu ó kọ jíjẹ. Alájọ́jọ́ kan ń bẹ tẹnu ó kọ mímu. Ẹ wò ó, ẹ jẹ́ á rántí ikú nínú gbogbo ohun tá a bá ń rò lọ́kàn. Ẹ̀yin ọmọ ìyá mi, tẹ́ bá wo ẹsẹ̀ orin tí àtàrà rẹ̀ wọlé lọ́sàn-án tòní, ẹ̀yin náà ẹ ti máa rí wípé à ń ra wa létí wípé ikú ń bẹ o, ikú ń bẹ o. Bá a bá rántí pé bàbá ò sí láyé mọ́, ìyá ò sí láyé mọ́, ẹ̀gbọ́n ò sí láyé mọ́, kódà ẹni tá a jù lọ tá a lè pè lábúrò gan kò sí láyé mọ́. Táwa bá kù láyé, kì í ṣe pé bóyá ibi tá a léwédé, ibi tá a légbòdé, kì í ṣe ohun tá a mọ̀ kí fọ́lọ́hun, bẹ́ẹ̀ ni kì í ṣàwẹ̀ tá a mọ̀ gbà, ṣùgbọ́n àánú Ọlọ́run ni. Torí náà bẹ́ẹ̀ dà bá jí, ó yẹ kó máa rántí wípé ǹjẹ́ ọjọ́ ọjọ́ kan lèmi náà ò ní padà sí mọ́. Bí mo ti ṣe ń ṣe yìí, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, bá a bá wá dàgbà dògbó, àánú Ọlọ́run mà ní. Ọjọ́ ọjọ́ kan ni wọ́n ò ní lágbájá ọmọ lágbájá, òun náà ó ti fi ilẹ̀ ṣaṣọ òbora, òun náà ti papòdà. Kí ni ó sì máa wá mú wa rántí pé ikú ń bẹ? Kí ni ó máa mú wa rántí pé ikú ń bẹ? Náà ni wípé àwọn ẹni tí àtijọ́ gbé pọ̀ lánàá tá ò rí má, bá a bá wá rántí wọn, àwa náà máa rántí wípé ipò tí wọ́n lọ ni àwa náà padà débẹ̀. Yóò máa wá mú wa pàrọwà. Ìmáa rántí ikú lóòrèkóòrè ni yóò máa mú wa fi máa jupá jùsẹ̀ ńlẹ̀ fọ́lọ́hun. Àwọn ìwà tí ò dáa tá à ń wù, táwa náà a ó máa dúró nídúró pé a ti ráyé tán, a ti wà nínú ayé, kò tún sí ohun tí ó tún lè mì wá nínú ayé. Lágbájá tàmẹ̀dò, wọn ò lè gbà á tì lọ́wọ́ mi. Bí mo ṣe sọ́ọ̀nì bẹ́ẹ̀ náà ni ó ti rí. Kò sí ẹni tó lè bá mi fà á láyé láyé àti láyé. Èmi ò tún ní kí lágbájá mọ́, èmi ò tún ní dọ̀dọ̀ rẹ̀ mọ́ láyé àti láyé. Èmi ò mọ̀ mí ni èmi Àdìó, láyé láyé bí mo ti sọ́ọ̀nì bẹ́ẹ̀ náà ni ó ṣe rí. Léyìí tí ìwọ náà fúnra ara rẹ̀ ò mọ ilẹ̀ tí ó mọ̀ lọ́la. Bó bá wá rí bẹ́ẹ̀, Sunna TV Yorùbá là wà yìí, kò sí Sunna TV lánàá. Sunna TV ti wá dé lónìí tí ọ̀pọ̀lọpọ̀ yín ẹ jẹ́ olólùfẹ́ rẹ̀ tẹ́ ń wò ó. Bẹ́ẹ̀ ti ṣe wá ń wò ó yìí, ẹ rí wípé oníranran ọgbọ́n, òye, làákàyè là mú yọ láti bẹ̀. Fún ìdí èyí, ẹ jẹ́ kémi àti yín ká gbìyànjú ní gbogbo ìgbà tá a bá ti rántí wípé ọjọ́ ọjọ́ kan làwa náà ò ní padà sí mọ́, ọjọ́ ọjọ́ kan náà la ó filẹ̀ ṣaṣọ òbora, ọjọ́ ọjọ́ kan náà la ó papòdà. Ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká máa ṣe ohunkóhun, ìwàkúwà tá a bá ń wù, ká máa wù ú gẹ́gẹ́ bíi pé ìgbẹ̀yìn eléyìí tó kẹ́yìn tí ó gbẹ̀yìn wa òun là ń wò ní, kí ikú kò lè ka iṣẹ́ rere má èmi àti yín lọ́wọ́ àṣẹ ń ké tantan. Kò ní jù báyìí lọ ní orí ìmọ̀ràn òòjọ́ la ní orí ètò Ẹwà Èdè ní ọ̀sán tòní. Ẹ jẹ́ kí a lọ sí abala mìíràn tí ń bẹ ń bẹ kí a lè máa kí ni kókó. Ǹjẹ́ ẹgbẹ́ ìwòsàn sì kí a wò ó.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Ẹ káàbọ̀ padà sí orí ètò yín Ẹwà Èdè ní abala ìwòsàn. Ìlera òun náà ni oògùn ọrọ̀.
Bí èèyàn bá lálàáfíà dáadáa, àánú ni, oore ni lọ́dọ̀ Ọlọ́run. Lọ́jọ́ tòní, àwọn obìnrin wọ́n pè wá, wọ́n ń béèrè wípé ṣáwọn ọkùnrin nìkan náà la rántí pẹ̀lú ìmáa jẹ́ kára le, kára jí pépé. Ǹjẹ́ lónìí a ó sọ̀rọ̀ fúnra ara wa, a ó béèrè lọ́dọ̀ àwọn bàbá wa Abdulhakeem Abu Rifada, a ó béèrè lọ́dọ̀ wọn lọ́jọ́ tòní wípé nǹkan hélà tí a mọ̀ sí nǹkan oṣù ọmọ obìnrin tí ò ṣe déédé àbí tí ń ṣe ségesège, kí wọ́n ṣe àlàyé fún wa kí làwọn ìdí tó fi ń wáyé àti kí nìyẹn lè máa lò sí, bí àgbo ni, bí ewé ni, bí oògùn lílò ni, bí oògùn lílò, oògùn lílò ẹ̀rí tí yóò jẹ́ ewé. Ẹ jẹ́ á bi àwọn bàbá wa Abdulhakeem Abu Rifada tí wọ́n bá ń bẹ níbẹ̀. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh, Sheikh.
Wa alaykum salam wa rahmatulahi wa barakatuh. A kíra wa ní ojúléeṣẹ́ tí à ń bẹ nínú ẹ̀ yìí. A sì kí gbogbo àwa náà tí à ń gbọ́ wa. Ọlọ́run yóò dúró tì wá, lọ́wọ́ sì gbanú ọdún. Ní tí ń jẹ́ àárẹ̀, ó kéré ó tóbi, kọ́lọ́run má fi ṣàdánwò fún wa. Àmín. Naam. Nípa ìbéèrè tí ẹ béèrè, òun ni pé ṣé ẹ rí tí à ń pè ní nǹkan oṣù obìnrin? Nǹkan kan tó já sí pé ó dìrọ̀ mọ́ dúdúró oyún. Tí nǹkan oṣù ò bá yanjú, kò bá lálàáfíà, kò bá wá dáadáa, ó lè kọdí kóbìnrin lóyún. Tó bá wá já sí pé bẹ́ẹ̀ sì ni nǹkan tí ń kọdí kóbìnrin lóyún pọ̀, kì í ṣe nǹkan oṣù nìkan. Nǹkan oṣù lè wà normal, kóbìnrin má tún lóyún. Àwọn nǹkan tí ń fà á pọ̀. Inú gbígbóná ní máa ń fa kóbìnrin má lóyún. Àti àwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó ẹ̀fẹ̀sí ọ̀gán bá pọ̀ lára obìnrin, àbí n tá à ń pè ní kàmàdù, ìju. Kàmàdù bá wà lára obìnrin, kò ní jẹ́ kóbìnrin lè lóyún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ rí tó bá já sí pé arábìnrin tó já sí pé nǹkan oṣù ẹ̀ ló dúró ni kò wá mọ́, àbí ń ṣe ségesège tí ò dúró dáadáa, kí ni irú obìnrin bẹ́ẹ̀ lè máa lò? Ẹ̀ẹ̀kan ṣoṣo náà ni ó sì lò àbí kó lò lẹ́ẹ̀mejì. Insha Allah ta'ala, bi idhnil hayyil qayyum. Ọlọ́run ó yọ kúrò nínú àdánwò yẹn. À ń pe kinní kan ní pòròpórò. Èmi àti ẹ náà jọ mọ pòròpórò. Pòròpórò tán fi ń sewé, tán fi máa ń sewé ẹ̀jẹ̀. Tán bá gbó ńgbà míì, ó máa ń pọ́n bí ẹ̀jẹ̀ ni. Tán bá gbó sínú omi. Pòròpórò yẹn tí a bá gún, tá a lọ̀ ọ́ tó kúnná, á wá lọ wá ìyẹ́ ayékòótọ́. Ayékòótọ́, ìyẹ́ ẹ̀ ni ìjẹ́ tí ń gbé bí ìdí ẹ̀ tán máa ń pè ní ìkòdẹ, pupa ní máa ń jẹ́. Á lọ̀ ọ́ papọ̀ mọ́ pòròpórò yẹn. Tóbìnrin bá bu bí ìlàjì ṣíbí, tó bá bù ú sínú kókó gbígbóná, tó rò ó pọ̀, tó bá mu ún, pẹ̀lú ògo Ọlọ́run, kódà kó já sí pé àtọdún 10 ló ti rí nǹkan oṣù ẹ̀ kẹ́yìn, àtogún ọdún ló ti rí nǹkan oṣù kẹ́yìn, bi idhnil hayyil qayyum, yóò rí nǹkan oṣù yẹn lálẹ́ ọjọ́ yẹn àbí láàárọ̀ ọjọ́ kejì, insha Allah. Ó ti yé, Ọlọ́run fàṣẹ sí púpọ̀ gan. Àlùbáríkà Ọlọ́run ń bẹ lára ẹ̀ púpọ̀. Now, tí nǹkan oṣù bá wá dọ́gba, téèyàn bá mọ̀ pé kí ni tí ń fa àìlóyún mi, ní tó dáa kóbìnrin máa lò ni pé tá a bá mọ ewé tán ń pè ní ewé àbo, ewé àbo, á rí i pé àwọn kan wọ́n sọ pé panumọ́ àbo kìnìkan kìnìkan, bá ṣe máa ń sọ lọ́dọ̀ wọn lọ́hùn. Ewé àbo là ń pè. Lọ́dọ̀ tiwa ní ibi tá à ń gbé, wọ́n ń pè ní ewé ẹ̀bọ́ ọ̀dàn. Àmọ́ lọ́dọ̀ Yorùbá, wọ́n ń pè ní ewé àbo. Ewé náà máa ń ki díẹ̀ báyìí, máa ń fẹ́ ṣe bẹ́ẹ̀ ní funfun. Ewé yẹn ni obìnrin yóò mọ nínú kó máa sè é kó máa mu, àbí kó máa gbó kó máa mu, àbí kó se omi kó gbóná, omi kó gbóná gan, kó wá dà á sínú páànù kan. Lẹ́yìn ìgbà tó bá ti ṣan ewé yẹn dáadáa tó bá mọ́, yóò wá ṣẹ̀ṣẹ̀ wá kó sínú omi gbígbóná náà, yóò bọ̀ mọ́bẹ̀ Títí ooru ó mú ewé náà nínú omi náà bẹ̀, nínú omi gbígbóná náà bẹ̀, títí tó bá ti wá tutù, obìnrin náà ó máa mu, yóò máa mu. Kò ṣe ní nǹkan, kò sí bí ó ṣe lè mú, ó lè máa bu kó máa mú bí omi pàápàá. Gbogbo ohun tó wù kó kọdí àti lóyún, Ọlọ́run máa ń lò sábàbí ẹ̀. Inú gbígbóná bá ń ṣe obìnrin, Ọlọ́run máa ń lò sábàbí ẹ̀. Bákan náà, tó bá yá sí pé ẹ̀fẹ̀sán ló wà lára obìnrin, Ọlọ́run máa ń lò sábàbí ẹ̀. Kódà ọkùnrin máa ń lo ewé yìí bákan náà. Ká sọ pé àtọ̀ ò tó lára ọkùnrin, àbí àtọ̀ rẹ̀ ṣàn, àbí nǹkan kan, gbogbo tó bá jẹ mọ́ ọ̀rọ̀ àtọ̀ ṣá, tó tọkùnrin gan bá lò mọ́ ṣiṣẹ́ fún un. Bọ́kùnrin ó ṣe lò ó ni pé ọkùnrin yóò gbó. Tó bá ti wá gbó, ìyẹn ó bá ti ṣìn dáadáa, bá ṣe sọ yẹn, bá ṣe mọ́ sọ pé a máa ń ṣìn, á ṣìn pẹ̀lú omi dáadáa, láwá ṣẹ̀ṣẹ̀ wá gbó sínú omi. Omi náà ò ní pọ̀, kò ní pọ̀ tó bẹ́ẹ̀ yẹn kan. Donc lẹ́yìn ẹ̀, á ṣẹ̀ṣẹ̀ wá bu omi ọsàn wẹ́wẹ́ sí. Tá a bá bu omi ọsàn wẹ́wẹ́ sí, tá a bá tètè, a bá bu omi ọsàn wẹ́wẹ́ sí, tá a bá tètè gbé mi, a bá tètè gbé sẹ́nu ká mú, ìmọ̀ ń kì yóò kì àti mú yóò nira díẹ̀. Donc èèyàn tètè gbé sẹ́nu yóò mú. Ìmọ̀ ń kì ju ọbẹ̀ yọ̀ lọ, ìmọ̀ ń kì ju ọbẹ̀ yọ̀ lọ gan, yóò kì, yóò wá fà. Donc tíyẹn bá da omi ọsàn wẹ́wẹ́ sí báyìí, yóò kì, yóò fà, yóò sì gbé mu. Tọkùnrin bá mú pẹ̀lú ògo Ọlọ́run, ìmọ̀ ń ṣiṣẹ́ àfàtọ̀, ń sì máa ń ṣiṣẹ́ pé kó rí nǹkan ṣe dáadáa, kó sì gbádùn ẹ̀ tí bá ṣe pẹ̀lú ìyàwó rẹ̀. Ó ti yé. Donc tó bá já sí pé obìnrin, bá a ṣe sọ tẹ́lẹ̀ náà pé ó rújú, a mọ̀ nǹkan tí ń ṣe, kí ni tí ń ṣe obìnrin yìí tí ò fi lóyún? Ṣára ọkùnrin ló wà ní, ṣára obìnrin ló wà ní? Ní tá a ṣe ni pé á lọ wá nǹkan tí à ń pè ní aáyò. Aáyò lá lọ wá, èyí tó ti gbẹ, á dà á sínú oyin tó jẹ́ oyin gidi. Wọn ọkùnrin náà, ìyẹn ọkọ àti aya, wọn ò máa mu ṣíbí 2 láàárọ̀ kùtù, wọ́n sì máa mu ṣíbí 2 lálẹ́ kó tó sùn. Pẹ̀lú ògo Ọlọ́run, insha Allah, ẹni tó wù kó jẹ́ nínú àwọn méjì tí àárẹ̀ ń bẹ lára ẹ̀ tí oyún ò fi wá, Ọlọ́run ó lò sábàbí, insha Allah, bi qudratillah, wallahu a'lam.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Wallahu ta'ala a'la wa a'lam. Jazakumullahu khairan jaza Sheikh. Ọlọ́run Ọba yóò kàkún òṣùwọ̀n iṣẹ́ olóore fún yín. Àtàwa náà pẹ̀lú ògo Ọlọ́run, a ní ṣe é tì, a ò sì ní rí ohun tí ó jù wá lọ. Àlàáfíà tí à ń tọrọ fúnra ara wa yìí, Ọlọ́run ó pín kárí gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunna TV Yorùbá, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ ní wájú amóhùnmáwòrán yín lọ́wọ́ yìí, àtẹ̀yin náà tí ẹ̀ ń wo fóònù yín, àbẹ́yìn tí ó jẹ́ orí YouTube ní orí Smart TV àbí lórí laptop lẹ ti ń wò ó. Ẹ jẹ́ kí a palùdà ká bá oko ibòmíì lọ. Lẹ́yìn ìgbà tí a parí ìwòsàn yìí darí, ohun tó tún kàn táwọn èèyàn ń retí, òun náà ni ètò tá a gbé wá lónìí. Ohun tó kàn báyìí, òun náà ni ọgbọ́n àgbà. Ẹ jẹ́ ká gbọ́ ètò tọjọ́ tòní.
Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà.
Alhamdulillahi lazi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Alhamdulillahi rabbil alamin. Ká fi kọ́gbọ́n, ká fi ṣe àwòṣe. Àsìkò ti tó láti gbọ́ ọgbọ́n àgbà lọ́jọ́ tòní. Orúkọ mi, Shakir Adiyo Adéṣíyàn. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti ṣe mà wípé ní ojúlé iṣẹ́ Sunna TV Yorùbá yìí, àwa tí àtijọ́ ń tukọ̀ ètò yìí, a ò kéré, a ò sì pọ̀ jù. Àmójú ẹ̀rọ lọ́jọ́ tòní, òun náà ni Alájà Ganiyat Alhassan.
Àwọn ni wọ́n wà níwájú ẹ̀rọ báyìí lọ́wọ́lọ́wọ́ tí gbogbo ẹ̀ fi ń dán tó ń dùn báyìí ní yàrá agbára níbi tẹ̀ tí ń rí àwòrán mi yìí. Ẹ rí alàgbà Yusuf Dauda Àkànó Yuslov, Àkànró Yuslov, bẹ́ẹ̀ ni ní ilé agbára lẹ́yìn lọ́hùn-ún. A ní Abdulmalik Agaja níbẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ ìyáàfin Rukayat Ibrahim. A kí gbogbo yín síbẹ̀. A bẹ̀rẹ̀ ètò Ọgbọ́n Àgbà lọ́jọ́ tòní. Kí ni ohun tí ààrẹ mú wá, ẹ̀yin èèyàn wa tẹ̀ ń bẹ nílé? Ẹni tí ó gbọ́rọ̀ yìí wá, wọ́n ní iṣẹ́ olùkọ́ ọmọlẹ́kọ̀ọ́ ní ilé ìwé Faransé, òun náà ni ohun tí àwọn yàn láàyò táwọn ń ṣe. Iṣẹ́ olùkọ́mọlẹ́kọ̀ọ́ làwọn ń ṣe. Àwọn sì jẹ́ ọmọ 45 ans, ká pè ní 45, 45 náà ní ọdún orí òun. A lò ó bẹ́ẹ̀ kó lè tètè yé. Òun sì jẹ́ ẹ̀gbọ́n àgbà fún àwọn àbúrò tòun tí wọ́n lọ bíi mẹ́fà. Ìkan jẹ́ obìnrin nínú wọn tí ń bẹ nílé ọkọ, ṣùgbọ́n kò rí dùnnú ọkọ látàárọ̀ dalẹ́ rí. Àwọn tó kù tí wọ́n jẹ́ ọkùnrin lẹ́yìn tòun, gbogbo wọn náà wọn ò mà rí dùnnú ní ibi tí àwọn náà wà. Èyí tó wá jẹ́ pabambarì ibẹ̀ òun ni wípé òun pàápàá tóun jẹ́ ẹ̀gbọ́n wọn, òun pàápàá ò rí ìdùnnú kan látàárọ̀ dalẹ́ rí. Gẹ́gẹ́ bí ẹni tí ó kọ̀wé yìí ránṣẹ́ wọ́n ti ṣe gbé wá. Wọ́n ń ṣe lálàyé wípé kó tó di pé àwọn bẹ̀rẹ̀ iṣẹ́ ìkọ́mọlẹ́kọ̀ọ́ yìí, àwọn ti káàkiri oníranran àwọn iṣẹ́ gẹ́gẹ́ bí káwọn máa lọ ṣẹ́ gìtà àbí káwọn tu zémìjà, ìyẹn kẹ̀kẹ́ ọlọ́kadà tí ń gbé ni ń lọ sóde, push-push lọ́dọ̀ tiwa, kẹ̀kẹ́ fìlà ń pè é, ìyíhun alábàárù. Àwọn ti ṣe dáadáa. Kódà oníranran àwọn iṣẹ́ làwọn ti ṣe kó tó di pé Ọlọ́run ní kí àdúrà òun gbà, kóun sì bẹ̀rẹ̀ sí ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Bí òun ti ṣe ní ọdún 45 yìí, ọdún 45 yìí, òun ò báyàwó kan pé látàárọ̀ dalẹ́ rí. Gbogbo àwọn obìnrin tí òun bá dẹnu ìfẹ́ sí, òun bá dẹnu ìfẹ́ kọ, gbogbo wọn ni wọ́n ń dúró nídúró pé àwọn ò fẹ́ òun. Ṣùgbọ́n tó bá yá ìgbà díẹ̀, èdè òyédè yóò padà wà wọ́n láàrin. Kóun wá rí gọ̀lọ̀tọ̀ tó wé léyìí, kóun má ní ìyàwó, ká tó wá sọ wípé òun ní ọmọ. Ó wá ní gbogbo ìgbàkúgbà ni tóun bá sùn, òun máa ń láwọn àlákàlà bíi kí eégún máa lé òun lójú òun, àbí kóun máa kiri ata, àbí kí ejò kó máa lé òun láti fẹ́ ṣá òun, àbí kóun rí oníranran àwọn èèyàn, ẹ̀yà èèyàn tóun ò tiẹ̀ rírí láyé, kí wọ́n máa jíṣẹ́ fóun wípé o, ikú ló kàn o. Oríṣiríṣi ìgbà náà lòun sì ti rí àwọn nǹkan báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà lòun sì tún fi ní jàǹbá ọkọ̀, accident. Òun ti ṣe àsìdá púpọ̀ púpọ̀ púpọ̀. Ah, kí wá nìdí kinní yìí? Òun rò ó, òun ò ríro. Wọ́n ń sọ fóun ní ìgbà míì tóun bá ń lọ àwọn aláṣọ funfun, àwọn sìlẹ̀, wọ́n á máa ríran sóun wípé, ah, arákùnrin, nǹkan kan ń bẹ nídìílé yín tó láti lọ bọ̀ o. Bóun bá lọ ṣe rúkìá, wọ́n á sọ fóun pé, ah, kóun sáà máa tẹra mọ́ àdúrà. Òun wá lọ sọ́dọ̀ àlùfáà kan tí àwọn jẹ́ ẹni tí ń lù sábì, ẹni tí máa ń ṣe hisab. Wọ́n wò ó wò ó wò ó wò ó títí wọ́n ní nǹkan kan ń bẹ nídìílé wọn tí ó jẹ́ ègún ìdílé tí yóò bá he, àjẹ́ wípé kó gbìyànjú àti lè lọ béèrè lọ́dọ̀ àwọn òbí rẹ̀. Nígbà tọ́rọ̀ yìí sọ arákùnrin yìí, ó padà tọ̀ àwọn òbí rẹ̀ lọ.
Lẹ́yìn ìgbà tí ó dọ̀dọ̀ àwọn òbí ọ̀hún, ìyá rẹ̀ ń sọ fún, kò ní bàbá mọ́, ìyá rẹ̀ ń sọ fún wípé o, kó tó di pé a bí ọ, Odùduwà ni wọ́n ń sìn nílé yín o. Odùduwà náà ni ohun tí wọ́n ń sìn kó tó di pé bàbá tiyín ó bẹ̀rẹ̀ ẹ̀sìn Ìsìláàmù ní tipátipá tó fi bí gbogbo yín sínú Ìsìláàmù. Ǹjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, Odùduwà ni òun náà là á padà képè ní arákùnrin yìí bá tún tẹ̀sẹ̀ bọ̀ rè. Bó ṣe ń lọ sílé onífá ló ń lọ sílé wòlíì, ló ń lọ sílé adáhunṣe. Àwọn èèyàn ń gbà nímọ̀ràn ni o wípé kóun lọ láti lọ wádìí pé kí ni ó yẹ kóun ṣe. Àwọn eléyìí wá sọ fún pé yóò lọ bọ Odùduwà ní kó tó di pé yóò gbádùn ayé rẹ̀, torí ó ní òun ò rí dùnnú látàárọ̀ dalẹ́ rí, gbèsè lórí gbèsè ní, jàǹbá lórí jàǹbá, gbogbo gbàkúgbà lòun sì ń ké pọ̀ lọ́hùn, lòun ń kírun, òun sì ń gbàwẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ. Kódà láwọn ìgbà míì, àwẹ̀ lundi ọjọ́ ajé àti jeudi àlàmísì ni kì í bọ́ mọ́hùn lọ́wọ́. Ọ̀rọ̀ wá rèé fún mùsùlùmí tí a bí nílé tí Odùduwà ń bẹ tí kò rí ìdùnnú látàárọ̀ dalẹ́. Wọ́n wá ní kó lọ láti lọ bọ Odùduwà. Nǹkan tó bá ti bọ Odùduwà, ihun tí ń ṣe yóò ré kọjá. Ó wá ń béèrè lọ́dọ̀ wa wípé bóun ni kóun ti ṣe ṣe, Ìsìláàmù ni ò gbà wá láàyè rẹ̀ yìí, ṣé kóun wá káwọ́ gbéra, kóun máa ń bẹ nínú ìyà nì, kóun kú níkù àpọ́n, níkù ẹni tí ò níyàwó nílé ni? Ṣé kóun kú níkù ẹni tí ò rí ọwọ́ mú lẹ́nu, tàárọ̀ ò bá tọ̀sán, tọ̀sán ò bá talẹ́? Ṣé kóun máa gbégbé ayé bẹ́ẹ̀ ni, kóun máa lóun sin lọ́hùn, kóun sì máa bẹ lọ́hùn náà, àbí kóun gbọ́ eléyìí tí àwọn ẹni ríran ń sọ fóun yìí, kóun tẹ̀lé kí ayé tòun dáa, kóun sì máa kírun tòun lọ? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń bẹ níwájú àmóhùnmáwòrán Sunna TV Yorùbá ní dédé àsìkò yìí, ẹ̀yin náà ni ọ̀rọ̀ yìí àsátọ̀ lórí pé kí ẹ lè tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà fún wa. Tó bá rí bẹ́ẹ̀, ojú òpó 56 44 39 71, gẹ́gẹ́ bí mo ti ṣe wí, 56 44 39 71, nọ́mbà wa tí ẹ ó fi máa pè wá sí òun náà ní 56 44 39 71. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń wò lójú àmóhùnmáwòrán yín bí yìí, ẹ rí wípé +229 ń bẹ ní iwájú rẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, ẹ pè wá kí ẹ dá sí ètò náà. Asalaamu alaykum. Asalaamu alaykum. Tẹ́ ẹ bá ń bẹ̀ ń bẹ̀.
Wa alaikum salam wa rahmatulahi ta'ala wa barakatuh.
Naam, bàbá mi, ẹ kú dédé àsìkò yìí. Naam, orúkọ yín?
Muhammad Toyib láti ìlú Sàkété.
Naam, Toyib. Ọ̀rọ̀ nìyẹn o.
Jẹ́ rí nǹkan tí èmi fẹ́ sọ ni ọkùnrin kọ́ mọ̀ ṣe o.
Kí?
Kọ́ mọ̀ ṣe o, kọ́ mọ̀ lọ ṣẹbọ náà o, kọ́ mọ̀ ṣe o.
Kó má lọ ṣẹbọ náà.
Kó má ní bó bá ṣe yóò kò bínú Ọlọ́run, kọ́dà èyí tí ebi títa yín ní rí, èyí tó kò wájú Ọlọ́run yóò lágbára ju èyí tí ń rí láyé lọ o.
Àbí?
Kọ́ wà bẹ́ẹ̀, kọ́ máa kí kọ́ máa bẹ lọ́hùn, kọ́ sọ́ máa fa kí wọ́n máa sikari tí ìjẹtẹ bọ̀ o, kí wọ́n ṣe àsikari fún un, kọ́ máa bá ìgbésí ayé rẹ̀ ní kékeré.
Àbí?
Mẹ́ bó bá kọ̀, bó bá lọ dúdú bọ nǹkan tí wọ́n ní kó ṣe. Ayọ̀ kọ́ máa rántí pé ẹ̀ṣẹ̀ tó gbà lọ́dọ̀ òun náà yóò ti gbọ́, òun gan yóò tiẹ̀ ti gbọ́ bí wá sí lọ́pọ̀lọpọ̀. Nǹkan tó bá ṣe bẹ́ẹ̀, nǹkan tó mú tí ó kò wájú Ọlọ́run kò ní gbọ́ ẹ̀ mẹ́, nǹkan tí ó kò òun náà ti mọ̀.
Ọ̀dà, a gbọ́ àlàyé yín, àwọn náà sì ń bẹ létí ìgbọ́ báyìí. Salamu alaikum. Ọ̀dà, ẹlòmíì ti tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Asalaamu alaikum.
Aleykum salaam.
Ẹ kú dédé àsìkò yìí, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Mo jẹ́ Alhaji Muftau láti Dume, Savalu.
Alhaji
Muftau.
Alhaji Muftau.
Naam.
Láti Dùmẹ̀.
Hello?
Láti Dùmẹ̀, Savalu.
Ẹ láti Dume, commune Savalu.
Ah, ìlú ọmọ ìyá wa Abdulmalik Agaja nìyẹn.
Naam.
Naam, ẹ bá wa kí wọn.
Bẹ́ẹ̀.
Ó dáa, ọ̀rọ̀ náà nìyẹn o, kí ni ẹ rí sọ sí?
Oye, ọmọ yẹn kó má lọ ṣe nǹkan yẹn, kó má ṣe o, kó filẹ̀ o.
Ah, ìyà ló sì ti wá pọ̀ yìí, ìyà náà pọ̀.
Kó dúró
Kó dúró tọlọ́hun.
Kó dúró lọ́nà kan ṣoṣo ọba tó lálẹ́ kìí àmọ́ kó dúró dé o.
Allahu Akbar. Kò ríyàwó fẹ́.
Kò sí nǹkan tó lọ́wọ́ lè ṣe fẹ́yàn.
Àbí?
Bẹ́ẹ̀ ni, aago Ọlọ́run tó bá lù, àfi kéèyàn ní sùúrù ni. Bẹ́ẹ̀.
Kó sáà ti ní sùúrù.
Kó ní sùúrù.
Ó dáa, ẹ bá wa kí gbogbo àwọn tí Dùmẹ̀.
Wọ́n bọ̀.
Naam, salamu alaikum. Àdúpẹ́ lọ́dọ̀ bàbá wa Alhaji Muftau láti Ìdùmẹ̀ ní Savalu lọ́hùn. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Savalu lọ́wọ́lọ́wọ́ yìí. Salamu alaikum. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Èmi Muhammad Yusuf Aminu láti Àjàṣẹ́.
Yusuf Aminu láti Àjàṣẹ́. Àdúgbò wo l'Àjàṣẹ́?
Àdúgbò Òkè Húnsúkọ́.
Láti Húnsúkọ́ ni.
Naam.
Ó dáa, ọ̀rọ̀ nìyẹn o, kí lẹ fẹ́ rí sọ sí o?
Tó kí Allah kó ó ṣamọ̀nà ẹnìkankan wa.
Àmín, àmín.
Ọ̀kọ́ Ọlọ́run má jẹ́ kí ọ̀rọ̀ wa kó wújú.
Àmín.
Parce que ọ̀rọ̀ tó wà ń bẹ nísìnyí, ẹni tí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí kó kún fún bẹ́ẹ̀ lọ́hùn gidi.
Kó kún fún ìbẹ̀ lọ́hùn gidi.
Fún ìbẹ̀ lọ́hùn gidi.
Naam.
Parce que ẹ̀ṣẹ̀ ló pọ̀.
Àbí?
Ẹ̀ṣẹ̀ ló pọ̀. Kó tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀ṣẹ̀ tiẹ̀ ló wá pọ̀ ní àbí ẹ̀ṣẹ̀ ta la pè é tí fi wá hàn títí dórí gbogbo àwọn ọmọ tí bàbá wọn bí?
Kí ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni. Kọ́lọ́n kó fọ̀nà mọ́ ẹnìkankan wa.
Àmín, àmín, àmín.
ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni. Kí àìsí fi òkùnkùn fi wo òkùnkùn.
Àyí fi òkùnkùn wo òkùnkùn.
Ìmọ́lẹ̀ lẹ̀ ń fi máa ń wo òkùnkùn.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ìmọ́lẹ̀ náà? Kùránì ti yànnàná gbogbo nǹkan fún wa.
Masha Allah.
Ẹ wọ́n sọ, kí la fi ní kí ẹ Hisnul Muslim kí ló fi wà bẹ̀ fún?
Hisnul Muslim, bẹ́ẹ̀ ni. Citadel.
Kí ló fi wà bẹ̀ fún? Kí ni àwọn àdìká tí ànábì kọ́ ẹgbẹ́ ṣe láàárọ̀, ẹ ṣe lọ́sàn-án, ẹ bá wà lórí kan, ẹ bá wà lórí kan wò ẹ ṣe. Kùrìsìrù kí ló fi wà bẹ̀ fún wa?
Ó dáa.
Kí ni kò ẹ kó lọ́sọ̀ mi náà kí ló fi wà bẹ̀ fún wa? Wọ́n á fi fara kí ló fi wà bẹ̀ fún wa?
Wallahi.
Kó lọ́sọ̀ mi kí ló fi wà bẹ̀ fún wa?
Ó dáa, àgbọ̀ yín, a jẹ́ pé kó bẹ̀rẹ̀ ká fi gbogbo ọ̀rọ̀ wa mọ Ọlọ́run.
ká fi mọ Ọlọ́run Àṣàfihàn kó ti pọ̀ nù ọ̀rọ̀ wa.
Ó dáa, ẹ ṣeun, ẹ jẹ́ kí a tún gba ẹlòmíràn. Ẹ ṣeun alàgbà Muhammadu Yusuf láti ìlú Àjàṣẹ́. Ẹ ṣeun, ẹ bá wa kí gbogbo àwọn tí ń súnkọ́ lọ́hùn. Naam, salamu alaikum wa rahmatulahi wa barakatuh, fẹ́ni tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ti ń gbóhùn wa, salamu alaikum.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ kú dédé àsìkò yìí o, ọlá inú kan.
Ẹ ṣeun, àti Nàìjíríà mo ti ń kò láti Kírun ní Nàìjíríà o.
Ah, ọlá inú kan kọ́, láti Nàìjíríà lẹ ti ń pè wá báyìí.
Láti ìlú Ìkìrun ní Nàìjíríà.
Láti Nàìjíríà ní orúkọ yín?
Alhaji Mustapha Aláwùyí.
Alhaja
Mustapha, Alhaji Mustapha.
Mustapha, naam.
Ọláwùyí.
Ọláwùyí.
Orúkọ mi nìyẹn.
Láti Nàìjíríà, ẹ ṣeun. Ọ̀rọ̀ nìyẹn o, báwo lọ̀rọ̀ náà ṣe rí lọ́dọ̀ yín?
Bó ti ṣe rí, ọkùnrin yẹn ni kó lọ tún ara ẹ̀ ṣe. Àdánwò Ọlọ́run. Tí èèyàn bá ní òun ò bá ní rí àdánwò, irọ́ ló ń pa.
Àbí?
A jẹ́ pé kì í ṣe mùsùlùmí gidi tí ò bá ti rádánwò.
A jẹ́ pé àdánwò Ọlọ́run ni.
Àdánwò ni wọ́n gbọ́dọ̀ gbà pé Ọlọ́run ní wà. Àdánwò yìí sí fún mùsùlùmí, àdánwò ló máa wà fún mùsùlùmí.
Masha Allah, Masha Allah.
Tó bá ajẹ́pọ̀ ó kùnà, àdánwò nù tó bá lọ pé òun lọ ṣẹbọ kankan.
Àbí?
Kò lè rí ìrànlọ́wọ́ kankan níbi ẹbọ. Ìbá kó padà sínú Ìsìlámù báyìí ni o.
Masha Allah. Ó ń ta ń ṣe ìsìlámù rẹ̀ lọ.
Tó lọ tó ń ya ilé ẹlẹ́bọ, ilé oníkiní ọ̀hún, ya ní ilé oníayẹ̀wò. Ara ìnígbàgbọ́ tó nínú Ọlọ́run náà ni.
Àbí?
Àwọn àfáà tó sọ̀rọ̀ ṣáájú mi ní tì wọ́n ti tòótọ́. Gbogbo bá ti gbé ayé rọrùn ànábì kọ́ wa.
Wàláhì.
Tó ẹ dákun, ẹ bá bẹ̀ẹ́ kó wá kó padà sínú Ìsìlámù fúlẹ̀.
Ó dáa.
Ìsìlámù káàfà ló lè ràn lọ́wọ́.
Naam. Ó dáa. Wa alaikum salam wa rahmatulahi wa barakatu. Ẹ bá wa kí gbogbo àwọn tí agbègbè ọ̀dọ̀ yín.
Kẹ́ sì bá wa sọ fún wọn wípé irú ètò báyìí máa ń wáyé ní gbogbo ọjọ́ Ajé ní dédé àsìkò tí a wà yìí ní orí amóhùnmáwòrán Sunna TV Yorùbá ní àti ìlú Benin. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ní Elema Mashkur láti ìlú Ìsàkété.
Elema Mashkur.
Láti ìlú Ìsàkété.
Láti Ìsàkété. Àdúgbò wo ni ẹ wà ní ìlú Ìsàkété?
Ní Ìdégùn Elema.
Ìdégùn ilé Elema. Ọ̀rọ̀ nìyẹn o, ká ní ọ̀rẹ́ yín ni irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí, kí ni ẹ ó fi gbà ní ìmọ̀ràn?
Èyí tó dájú náà ni pé kó lọ fún pàtà èyí tó sọ fún ẹnìyẹn. Kó lọ fún tó rẹ̀ lọ́wọ́ kó máa tó àforíjì.
Masha Allah.
Wọ́n tó àforíjì gbogbo ẹ̀ ọ̀hún. Èyí tó yẹ kó lọ bá kan tó wọn ní pásítọ̀ kan tó lọ ní àbá kan. Àforíjì àtàgọ̀ fún la àtàgọ̀ fún la. Tó lọ́ máa dárí jẹ́yàn gbogbo ọ̀rẹ́ ọkọ̀ tètè.
Àbí?
Kò sẹ́ni tó kọjá àdánwò àfọlọ́hún.
Àfọlọ́hún.
Àdánwò tó ń fi gbogbo òun yẹn. Kó yára gbà sí lẹ́yìn ìṣòro ìdílé ni kó wá ní ìrètí yóò bọ̀ sí.
Inshallah. Ó dà àgbọ̀ yín ní ẹ̀kúnrẹ́rẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe ní ṣókí yìí, ó mà dára pọ̀. Ẹ bá wa kí gbogbo àwọn ti àdúgbò Òdégùn àtàwọn ti Tabalẹ̀ tó fi máa dàgbà ó gbogbo ní ìlú Ìsàkété. Naam, salamu alaikum. Ẹlòmíì tún kanlẹ̀kùn gbàngbàngbà, ẹ jẹ́ kí àtúgbà wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Salamu alaikum. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Wa alaikum salam, orúkọ yín o.
Marufatu Yusuf ni láti ìlú Paraku.
Marufat Yusuf láti ìlú Paraku. Na gbogbo àwọn Paraku ń kọ́ ń bẹ̀.
Wọ́n wà dáadáa, dúpẹ́ o.
Alhamdulillah. Ẹ fẹ́ bá wa dá sétò yìí?
Bẹ́ẹ̀ ni, ẹ bá sọ fárákùnrin náà pé kó ní sùúrù, kó bọ́lọ́hún dúró. Wàláhì kò sẹ́nìkan tọ́lọ́hún ìdánwò.
Wàláhì.
Ó sì kún fún bẹ́lọ́hún, tí bá ń bẹ́lọ́hún gan, kó mọ́ bẹ́lọ́hún fún eré ara rẹ̀ nìkan pẹ̀lú gbogbo àwọn ọmọ ìyá rẹ̀ yòókù tó kù, kó kún fún bẹ́lọ́hún. Kò sẹ́ni tí Ọlọ́hun ọ̀dánwò lé ayé yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kó sì mọ̀ pé àdánwò tí ilé ayé ṣẹ̀kú kẹ́ríkẹ́ tán tàbí tó táwọn bá fà á sí ẹ̀dá pé mo sọ pé.
Ẹnì ṣó, ẹnì ṣó, ah.
Tó bá lóun yànnà nísìnyí, tó bá di lọ́la, tọkọ́lọ́ mọ̀jà wọná, tá a bá wọná kó lè bọ́ ń bọ̀ kọ́lọ́ tọ́lọ́ bá sì ní sùúrù pẹ̀lú ògo Ọlọ́run ká lọ́ọ́ pàdé lálùjá náà, bẹ́ẹ̀ ni ìdẹ̀ra wà fún gbogbo àbí òbí mọ́gà kò sí nǹkan kó tó bá sì tẹ̀ kún fàdúrà, Ọlọ́run lè yí gbogbo ẹ̀ padà.
Masha Allah.
Kó sì mọ̀ pé àti gbogbo ohun tá a dà ní ayé yìí àti kọ́ kalẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ wa ara wa ni. Kódà bọ́lọ̀ bọ́ ṣàgán tó bá yẹ kó ń tọ́ kọ́ kalẹ̀ fún ara rẹ̀ ni, bẹ́ẹ̀ ni ó fi parí ìgbésí ayé rẹ̀, ó sì ti lọ sínà. Kó sì rántí pé Ṣètánì lóhun òun dóde wa ní gbogbo ọ̀nà kọ́nà ní gbogbo àwọn ògùn igbá àwò òòṣà gbogbo Ṣètánì ní wá bí ó ṣe sì wá lọ́nà ni.
Ọ̀dà.
Kò sẹ́sìn mi máa ta lè fi rí wòsàn lẹ́yìn ẹ̀sìn Ìsìlámù.
Lẹ́yìn ẹ̀sìn Ìsìlámù.
Bá ti ṣe láyé kọjá gbogbo àwọn ìwòsàn tánàbí Muhammad sallallahu alaihi wa sallam tó ti fi kalẹ̀ fún wa, ó tẹ̀ sáwọn àsìkárọ̀ ọ̀sán ẹ̀yìn àṣùbà àti ẹ̀yìn magribi kó múra sí. Kó tó kó lé gbogbo àwọn àsìkárọ̀ sí léríṣiríṣi, kó sì wá ọ̀rẹ́ gidi yàn láàyò. Èyí lè gbé ọ̀tẹ̀ ṣe kókó lásìkò yìí wà láyè sọ fún kókó wá àwọn àfáà gidi kọ́ mọ bá rí, kó má bẹ́nikẹ́ni rìn mọ́.
Ọ̀dà.
Wàláyé kó wá àwọn èèyàn gidi kó máa béèrè pé ní ẹ̀sìn Ìsìlámù bó ní ṣe bó ní ṣe, kó má bá àwọn tí wọ́n sọ pé kó lọ yẹ òkú lọ sí wa, kó lọ sá kó mi fi àwọn ọ̀rẹ́ kọ́ rẹ̀ kó àwọn àfáà súnà ní kó máa bá ní.
Ọ̀dà.
Kọ́lọ́wọ́ kún wa, kọ́lọ́wọ́ yọ kálukú kó nínú ìṣòro rẹ̀.
Amina wa iyyakum. Ẹ ṣeun, wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Ẹ máa ṣeun. Tó a gba ẹlòmíràn lẹ́sẹ̀kẹsẹ̀. Salamu aleykum.
Wa aleykum rahmatulahi.
Naam.
Ẹ kú ètò náà.
Ọlọ́run ló lè tó. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Èmi ni Alhaji
Alhaja
Rahimi Hussein.
Rahim Abdulrahim Hussein.
Rahimi Hussein.
Ubaid.
Láti ìlú.
Rahimi Ubaid àbí Hussein?
Hussein.
Hussein, ọ̀dà láti ìlú Kétu. Kétu, bẹ́ẹ̀ ni ẹ ti pè wá lórí ètò yìí dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, ẹ̀yin gẹ́gẹ́ bí àgbàlagbà, kí ni ìmọ̀ràn tẹ́ gba arákùnrin yìí tó bá jẹ́ ẹni yín ni?
Ẹ ṣe.
Náà.
Ẹlọ́run kó pẹ̀ fún yín.
Àmín.
Tí agboolé kan tí kì í ṣe pé bọ́ọ̀lù láti ilẹ̀ wá. Ẹ mọ̀ ẹ́ pé ọ wà ní pápá mi. Rẹ̀. Àti rí bẹ́ẹ̀ ilẹ̀ kọjá sí àwọn.
Ìsìlámù tán sọ̀rọ̀ yìí babaláwo ni tí bàbá tó bí bàbá mi pátápátá ni wọ́n fi àwọn Ìsìlámù. Wọ́n lọ mọ̀ mí pé láti ilé láti ọ̀run kọ́ má kanjú o.
Kọ́ má kánjú, agbọ́ yẹn.
Tó Ìsìlámù ẹ̀sìn owó ẹ̀dá lẹ́yìn. Kó mú pé bẹ́ẹ̀ ṣe sọ iye tó ìyá mọ̀.
Alhaji.
Náà.
Ó dàbí pé ọ̀dọ̀ yín nílùú Kétu, pàápàá ní ibi tí ẹ wà gangan, sáfíìsì ní réseau yẹn ó ń pakasọ, kò jẹ́ kí a lè gbọ́hùn yín jẹ́gẹ́dẹ́ dáadáa.
Èmi sì ń gbọ́ sí.
Ẹ gbọ́ tiwa dáadáa torí àárín ibi tá a wà yìí wọ́n fún kìnìún yẹn lágbára díẹ̀, ṣùgbọ́n ọ̀dọ̀ yín lọ́hùn-ún àmọ́ bí yóò ṣe rí, bóyá tí ẹ bá lè pààrọ̀ àyè náà díẹ̀, bóyá kẹ́ sún kúrò lábẹ́ ilé tó bá jábẹ́ ilé lẹ́wà, kẹ́ ẹ wá sí ìta báyìí kí ẹ lè pè wá dáadáa ká lè gbọ́hùn yín, torí mo rí wípé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí yóò wúlò fún arákùnrin náà púpọ̀ tí ẹ bá lè tún wa pè, inshallah.
Hello.
Naam. Ó dáa bàbá wa, ohun tí à ń gbà bí yìí láti sọ fún yín òun náà ni wípé àgbọ̀hùn yín dáadáa, tí ẹ bá lè sún kúrò níbi tí ẹ wà ní kí a tún lè dán ìpè rẹ ẹni náà wò. Ẹni tí mẹ́ńbẹ́, assalamu alaikum. Ẹlòmíràn, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ yín, ẹ dákun, ẹ gbóhùn sókè díẹ̀.
Èmi ni orúkọ mi ni Balkis Pọ̀ṣó.
Balkis.
Pọ̀ṣó.
Pọ̀ṣú láti?
Ìkútọ́nu.
Láti ìlú Kútọ̀nù. Àdúgbò wo lẹ ń gbé nílùú Kútọ̀nù?
Sùúrùlérè.
Ní Sùúrùlérè lápapá.
Oui.
Ẹ bá wa kí gbogbo àwọn tí Sùúrùlérè ń bẹ̀ wọ́n o.
Ọ̀dà.
Ó dá, ọ̀rọ̀ rèé o. Bẹ́yìn bá ní ọ̀rẹ́ tó sì ní kẹ́ gbà wọ́n ní ìmọ̀ràn lórí ọ̀rọ̀ tá a gbé wáyé, kí ni ohun tí ẹ sọ fún un?
Ìsìn tó náà ni mò ń ṣí tẹ̀lé o. Mò ń dé kó lọ́jà tí ni mò ń ṣí tẹ̀lé náà.
Kí lẹ máa ń tà?
Nǹkan tí gbẹ́ sí.
Kí lẹ máa ń tà?
Àwọn nǹkan produit mo máa tà.
Àwọn nǹkan produit ni. Ǹjẹ́ ẹ lè fi ṣọwọ́ sí àwọn ọmọ ní Sunna TV kí wọ́n lè máa rí ohun fi máa fún fi ṣẹ̀bùn? Tẹ́ ẹ bá wà níjòkó, a ó padà gbé ètò náà wá láìpẹ́ yìí pẹ̀lú ògo Ọlọ́run tí ẹ ó láǹfààní àti tún wa pè fi dá sí i.
Ọ̀dà.
Ó dà, ẹ wà létí gbọ́.
Ṣeun gan.
A tún ọ̀rọ̀ náà mú wá ní ṣókí.
Ọ̀dà.
Naam, salamu alaykum.
Aleykum salaam.
Ẹlòmíràn tí ń bẹ ń bẹ. Asalaamu alaykum. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salaam ta'ala.
Bàbá wa Alhaji Abdulrahim ló padà wá.
Bẹ́ẹ̀ ni, èmi náà ni.
Naam.
Kí arákùnrin náà ẹ bá wa ṣàlàyé ní wà létí ìgbọ́dọ̀ náà. Èmi náà ni, èmi náà padà wá.
Bàbá.
Náà.
Ṣé ẹ wà lórí WhatsApp?
Mo wà lórí ẹ̀.
Naam, ṣé WhatsApp lẹ fi ń pè wá báyìí?
Rárá o, pọ̀tàbù lásán ni pọ̀tàbù wà lọ́wọ́ mi fún.
Ẹ tí ẹ bá lè ṣe ìgbìyànjú fún wa nísinsìnyí lẹ́sẹ̀kẹsẹ̀, kẹ́ ẹ ṣe ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ yẹn, ẹ bá wa sọ sí orí WhatsApp wa nísinsìnyí, ká play ẹ̀ sí orí émission náà, orí ètò náà lẹ́sẹ̀kẹsẹ̀.
Ọ̀dà, mo ti gbọ́.
Torí ìmá bára ẹni sọ̀rọ̀ náà kò já gárágá, kò jẹ́ káwọn èèyàn lè gbọ́ yín dáadáa. Ó sì dáa kí wọ́n gbọ́ ohun tẹ̀ ń wí, torí ẹ ò lè máa ṣe gbogbo wàhálà yìí ká má wà ní àárí iyebíye àǹfààní nínú rẹ̀. Na ẹ bá wa ṣe ní audio ránṣẹ́ sí orí WhatsApp. Naam, Abdulmalik Agaja, tí ẹ bá wà ń bẹ̀, ẹ gbìyànjú kí ẹ ṣọ́ ẹni tó pè gbẹ̀yìn yìí, àwọn bàbá wa Alhaji Abdulrahim Hussein, kí ẹ ṣọ́ nọ́mbà wọn ní ìgbà tí audio kan bá wọlé, kẹ́ mọ̀ pé ọ̀rọ̀ náà ni wọ́n ń dá sí ní, kí ẹ bá wa jù ú sí afẹ́fẹ́. Tó bá rí bẹ́ẹ̀, ẹlòmíì ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Salamu alaikum. Wọ́n ti lọ, wọ́n ti lọ. Ó dáa, tí bàbá wa Abdulrahim Hussein láti ìlú Kétu, tí wọ́n bá ti ṣe vocal, tí wọ́n ti ṣe voice note ní ránṣẹ́, ẹ bá wa ẹ ṣọwọ́ ránṣẹ́ sí wa ká lè jù sí afẹ́fẹ́, kí àwọn èèyàn kí wọ́n lè láǹfààní àti gbọ́ ohun tí wọ́n ní láti bá arákùnrin yìí sọ gẹ́gẹ́ bí ìmọ̀ràn. Asalaamu alaykum.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá o.
Abdulkawi láti Àpapọ̀.
Abdulkawi.
Naam.
Láti Àpápá.
Naam.
Naam, Àpápá nílùú Kùtọ̀nù bí yìí.
Bẹ́ẹ̀ni, Àkúbá Sẹ́gbẹ́yà.
Sẹ́gbẹ́yà lápápá. Naam, Amadupẹ́, orúkọ ìmọ̀ràn yín fún arákùnrin ọ̀hún.
Naam, arákùnrin náà, Ọlọ́run ti ṣe àtìgbàgbọ́ ẹ̀. Ṣùgbọ́n ó fẹ́ wá ẹ̀sìn fẹ́ lò kó wá àrígbà tara ìsìn Ọlọ́run fẹ́ gbàdúrà tó.
Àbí?
Tó ti ṣàṣìṣe káàkiri tó ti bá kí ní èdè. Kó máa ń sọ pé òun fẹ́ padà sẹ́yìn, kó wá padà sẹ́yìn, Ọlọ́run máa ń ṣe káàkiri gbàgbé ẹ̀ pé ó fẹ́ fèsì lágbára, ó fẹ́ fèsì lẹ́nu sọ̀rọ̀ ni.
Ó fẹ́ gbọ́ láfíṣù ni.
Bẹ́ẹ̀ ni. Atara tẹ wọn nìkan kọ́ ló wà lóko sọ̀rọ̀ yẹn pọ̀ wọn yẹn pọ̀ sáà káwọn yẹn kẹta rẹ̀ kẹta kẹ́kọ̀ọ́. Pé bí ẹ bá ti ń bẹ lọ́wọ́ bọ́lọ̀ tí ṣe sáà ti pẹ̀lú ẹ̀ kí ẹ má jà kàkó
Kí ẹ má jà kàn. La taknatu fi rahmatillah min rahmatillah. Naam. Ẹ ṣeun. Ó dáa, láti Sẹ́gbéyà, ẹ bá wa kí gbogbo àwọn tí Sẹ́gbéyà lọ́hùn. Ẹni káwọn náà ká máa wo Sunna TV dáadáa o. Kẹsìkẹ́yìn náà kẹsì máa dá sáwọn ètò wa gbogbo ọjọ́ lóyìí. Inshallah. Naam, salamu alaikum. Tó wọ́n ní la taknatu min rahmatillah, kí wọ́n má jákàn kúrò níbi ìkẹ́ Ọlọ́run, pé ọ̀rọ̀ yìí Ọlọ́run ọba fẹ́ fi dán wò ni, ṣùgbọ́n tóun náà tó bá wá ń ṣe ségesège, tó ń tojú bọlé, tó ń ti ilé kan bọ́ sílé kan, fi ń wá ọ̀nà àbáyọ àbí fi ń wá ìgbàlà, tó sì fi Ọlọ́run lẹ̀ sọ́dọ̀ rẹ̀, ẹ̀ rí wípé ó ti ń bá Ọlọ́run ọba wa òrògùn. Ẹlòmíràn tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Salamu alaikum. Salamu alaikum. Assalamu alaikum fẹ́ni tí ń gbọ́ mi o.
Hello.
Àló, à ń gbọ́ yín dáadáa bẹ́ẹ̀ bá ń gbọ́ wa. Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ gbé pọ̀tábù náà sétí, ẹ máa gbọ́ wa nínú pọ̀tábù.
Wa alaikum salam.
Naam. Ṣé ẹ ti ń gbọ́ wa dáadáa báyìí? Ẹ gbé pọ̀tábù yín sétí, ẹ gbé fóònù yín sétí. Ṣé ń gbọ́ wa? Naam, fáǹfààní ẹ̀yin tí ẹ máa ń pè wá tí ń dàbí ẹni pé ẹ ò máa gbọ́rùn wa dáadáa, kì í ṣe bí ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì rédíò tí a lè máa gbókèrè láti lè máa dá sí. Salamu alaikum. Ẹ̀rọ amóhùnmáwòrán Sunna TV náà ni ẹ wà ní báyìí. Assalamu alaikum. Bẹ́ẹ̀ bá ti pè wá, ẹ gbìyànjú kí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín kó máa wà lọ́dọ̀ yín lọ́wọ́, kẹ́ ẹ sì gbé sétí. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí ẹ ó máa gbọ́ létí lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ ẹ bá ní ẹ fẹ́ máa tún ohùn ara yín gbọ́ nínú tẹlifíṣàn kó tó lè di pé ẹ ó máa dá wa lóhùn, ọ̀rọ̀ náà yóò máa tà sí ara wọn díẹ̀ láàrin sẹ́gọ́ndì díẹ̀. Ẹ jẹ́ kí a gbọ́ eléyìí kí a sì fi máa gbogbo àwọn ọ̀rẹ́ wa tí wọ́n bá fẹ́ máa pè wá lórí ètò. Ẹni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Akínyànpọ̀ iléeṣẹ́ Sunna TV ní ìlú Kútọ́nù. Àkí iléeṣẹ́ náà pátápátá.
Àwa náà kí yín.
Wa iléeṣẹ́ wọn náà à ń gbádùn wọn bí ní ọ̀pọ̀ jù.
Naam.
Ọlọ́run kó jẹ́ iléeṣẹ́ náà kó ní ìtẹ̀síwájú.
Àmín.
Ní wọ́n àdó sí à ń sàn kí ni pé Ọlọ́run kó jẹ́ iléeṣẹ́ náà kó lọ tẹ̀síwájú o.
Àmín.
Àyà ń sọ yìí láti ìlú Kabua la wà.
Kabua.
Nípìnlẹ̀ Sáfẹ́.
Sáfẹ́ lọ́hùn. Naam.
Pé à ń gbádùn Sunna TV dáadáa dáadáa.
Masha Allah.
Ikọ̀ tèmi ń jẹ́ Àfa Isa Pàpé ìlú Kabua ni omi sọ ìwà mọ kíyàn ní mi tó sí ọ̀pọ̀ jù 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 tó Ọlọ́run kó jẹ́ iléeṣẹ́ náà kó ti tẹ̀síwájú.
Muhammad Isa.
Salamu aleykum rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuhu. Bàbá wa Muhammad Isa láti ìlú Kabua ní Sáfẹ́ lọ́hùn. Bẹ́ẹ̀ ni a ti rí Savalu ní Dùmẹ̀, a sì ti rí Kabua ní Sáfẹ́. A dúpẹ́ wípé Sunna TV iwájú iwájú náà ni wọ́n ní ọ̀pá ìbètì ń ré sí. A dúpẹ́ lọ́dọ̀ gbogbo yín. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
Naam, orúkọ yín o? Abdulaziz Baba Rọ́dí Àkọ́nù ni.
Wa alaikum salam.
Orúkọ yín?
Èmi bàbá Rọ́díà ni.
Náà mo ti rí bẹ́ẹ̀, mo ti gbọ́ òun náà, mo ní ṣé Abdulaziz bàbá Rọ́díà kọ́nù ni?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Náà báwo lẹ ṣe sí o?
Àdúpẹ́.
Àti bó lẹ ti ń pè wá báyìí?
À ń pè yín láti Kútọ̀ǹgbé.
Láti Kútọ̀ǹgbé, àdúgbò Kútọ̀ǹgbé lẹ wà nílùú Àjàṣẹ́. Ẹ bá wa kí ìyẹ́ ẹ̀ ní Kútọ̀ǹgbé lọ́hùn-ún o.
Gbogbo ọ̀nà gbọ́.
Naam, alahajà mi dáadáa. Naam, ètò nìyẹn o, kí lẹ rí tẹ́ bá wa sọ sí fún arákùnrin yìí gẹ́gẹ́ bí ìmọ̀ràn?
Ihun tí èmi kàn ní kí sálámà sí ni.
Àbí ẹ gbọ́ ètò náà rárá ni ó ní o.
Ìgbó ètò náà mo pẹ́ kí tó wá di tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni.
Mashallah, mashallah. Ẹ bá wa kí Ọlọ́ládé Ìmọ́lẹ̀ tí wọ́n bá ń bẹ̀ ń bẹ̀.
Ọmọ yín kan tó fẹ́ kí n bì.
Naam, salamu alaikum.
Alo, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Orúkọ yín?
Èmi Sùlíyá.
Ah, Zulaira. Zulaira.
Mo kàn ní kíkí ni.
Zulaira kíni? Zulaira kíni?
Sùmọ́là Adéṣiyàn.
Sumala Adéṣiyàn. Zulaira Sumala Adéṣiyàn láti Kútọ̀ǹgbé báyìí. Naam, alhamdulilayi. Ẹ fẹ́ dá sétò, ẹ kàn ní kẹ́ ẹ kí wa ni.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ ṣeun. Ẹ bá wa kí gbogbo àwọn tí Kútọ̀ǹgbé lọ́hùn-ún. Abu Ramadan àti ìyá Ramadan, ẹ bá wa kí wọn bẹ̀ wọ́n. Ó dáa, salamu alaikum. Ẹ bá wa fi okùn náà lẹ̀ kí a lè gba ẹlòmíràn. A dúpẹ́ lọ́dọ̀ bàbá Rọ́díà àti ìyáàfin Zulaira Sumaila Adéṣíyàn ní ìlú Àjàṣẹ́ ládùúgbò Kútọ̀ǹgbé lọ́hùn-ún. Tọ́ a kí gbogbo ẹ̀yin tí ẹ pè wá lọ́jọ́ tòní, látòrí ìyá Balkisa láti ìlú Àjàrà, Muhammad Toyib láti ìlú Ìsàkété, Alhaji Muftau láti Dùmẹ̀ ní Savalu, bàbá wa Muhammad Yusuf Aminu láti ìlú Àjàṣẹ́ ní Òhúnsúkọ́, Alhaji Mustapha Ọláwùyí ní Nàìjíríà lọ́hùn-ún. Ọlọ́hun ọba yóò bá wa kí yín dáadáa o. Bàbá wa Elema Mashkur láti ìlú Ìsàkété ní Dégùn, ìyáàfin Balkis Pọ́sú láti Sùúrùlérè ní Àpápá lẹ́gbẹ̀ẹ́ wa ń bí, ìyá wa Marufat Yusuf láti Paraku, àwọn olólùfẹ́ wa dáadáa ní wọ́n ń pè wá lóòrèkóòrè lórí gbogbo àwọn ètò wa ni. Alhaji Abdulrahim Hussein láti Kétu, à ń retí ódíò yín o, tí ẹ bá lè tètè jẹ́ kó yá ní kíákíá láàrin ìṣẹ́jú 1 sí 2, torí a fẹ́ máa fi eléyìí dágbére lórí ètò báyìí ni o. Abdulkawi láti Sẹ́gbẹ́yà nílùú Kútọ̀nù bí, Muhammadu Isa láti ìlú Sàvẹ́ pàápàá ní Kàbúwá, bàbá wa Abdulaziz bàbá Rọ́díà, àwọn náà pè wá, wọ́n sì ní ọmọ wa Zulaira Sumala Adéṣíyàn, àwọn náà fẹ́ kí wa lórí ètò Ẹwà Èdè ní abala ọgbọ́n àgbàláwà ní ojúléṣẹ́ àmóhùnmáwòrán Sunna TV Yorùbá. Ìyá Rọ̀kìb, ẹ bá wa kí bàbá Rọ́díà tí ẹ bá wà papọ̀, tẹ́ ò bá sì sí papọ̀ náà ni ẹ bá wa kí wọn ránṣẹ́ sílé. Ìyá Ànífà àti àwọn ẹni tí wọ́n jọ ń wo Sunna TV ní dédé àsìkò yìí, bóyá Rọ́díà Adéṣíyàn bẹ́ẹ̀, ìyá wa ìyá Mumin Kathira Adéṣíyàn, mama Fatima, tí gbogbo yín bá wà ńbẹ̀, ẹ bá mi kí Hanan àti Hanifa tó fi mọ́ Burúkà, ẹ bá mi kí Burúkà o, Burúkà àti Ṣakiratu, Ṣakira Adéṣíyàn, ẹ bá mi kí gbogbo wọn níbẹ̀, tó fi mọ́ Itikon, ọmọ mi dáadáa, Àdúpẹ́ ọ̀pẹ́ òkun lọ́dọ̀ gbogbo ẹ̀yin tí ẹ pè wá ní àyájọ́ tòní. A ò rí jù báyìí lọ, ó wù wá wípé kí a ṣe é kó pọ̀ kó gùn jù báyìí lọ, ṣùgbọ́n nítorí àkókò, ẹ̀yin náà ti mọ̀ wípé wákàtí kan gbáko òun náà ni wọ́n fún wa. A máa fi báyìí dágbére lórí ètò yìí lọ́jọ́ tòní. Orúkọ mi Àdìó Shakir Adéṣíyàn, ọmọ ilé máa jigi ẹgbà yìí lásòkò gbèrè ẹni àní wọn ti ń kòtò tí ń bá wọn ṣèlú alọ́kọ̀lọ́kọ̀rọ̀ ọ̀kọ̀tọ̀ pọ̀ róòdé kòkò má lè pèrapèrà àgùntàn rìn dẹ̀ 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 lójú ọdẹ tí ọdẹ ò sì gbọdọ̀ ta lọ́fà. Èmi nìkan kọ́, Yusuf Dauda Yusuf ńbẹ̀ńbẹ̀, Alhaja Ganiyat Alasan ńbẹ̀ńbí, Alhaja Rukayat Ibrahim ńbẹ̀ńbí, Alàgbà Abdulmalik Agaja àjọ wàǹbí náà ni. Ẹ wò ó, àwa láwọn máa wá, ẹ̀yin náà làwọn máa dé bá ọbẹ̀ ní bẹ́ṣu àtẹlẹsẹ̀ ní bẹ̀nà títí di ọjọ́ 8 tá tún máa pàdé lórí àkànṣe ètò Ẹwà Èdè. Ń tá tó mú wá gbogbo bá ń jẹ tọ̀lọ́hùn, ẹ̀yin náà ẹ̀ tó gbádùn rẹ̀ dáadáa. Ẹ jẹ́ ká máa fi báyìí dágbére lórí ètò yìí, á tún máa pàdé lórí ètò lọ́sẹ̀ tí ń bọ̀. Salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Masalam.
Ẹwà Èdè lètò lórí Sunna TV Yorùbá.
Ẹwà Èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà Èdè lètò lórí Sunna TV Yorùbá.
Ẹwà Èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà Èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà Èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà Èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà Èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà Èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà Èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà Èdè lètò lórí Sunna TV Yorùbá.
Ẹwà Èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà Èdè, Ẹwà Èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, Ẹwà Èdè ní, Ẹwà Èdè lẹ́tọ̀, ètò ní Ẹwà Èdè.